Olúwa mà ṣeun o. Ní gbogbo ọ̀nà mi ó ṣe. Ní gbogbo ọ̀nà mi ó ṣe. Nínú ilé mi ó ṣe. Lórí ayé mi ó ṣe. Lórí ayé àwọn ọmọ mi ó ṣe o. Fẹ́ kó fẹ̀mí ìmoore hàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run tó pọ̀ ní pátágbá, ó mà ṣe lórí ayé mi. Gbẹ́ ní gbogbo ọ̀nà tó ti ń ṣe fún mi. Gbẹ́ gbogbo ọ̀nà tó ti ń bá mi gbẹ́rù mi. Ẹ mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun o. Nínú ayé mi ó ṣe o. Ó ṣe o nínú ayé àwọn ọmọ mi ó ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ ní pàtàkì agbára yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tó bẹ́ẹ̀. Ọba tó tó bẹ́ẹ̀ tó ń ṣe ohun gbogbo ní ohun gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣeun. Olúwa ṣeun ní gbogbo ọ̀nà. Ó ṣeun ní gbogbo ọ̀nà. Ó ṣeun ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mà ṣeun o. Olúwa mà ṣeun o. Olúwa mà ṣeun o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mà ṣeun. Olúwa mà ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba ńlá, ọba ìgbàlà, ó mà ṣe. Ọba ńlá, ọba ìgbàlà, ó mà ṣe. Ní gbogbo ọ̀nà ó ṣe. Ní gbogbo ọ̀nà ó ṣe lórí ayé mi. Ní gbogbo ọ̀nà ó ṣe lórí ayé àwọn ọmọ mi. Ń fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó mà ṣe o. Ó ṣe o. Ó ṣe o. Ó ṣe o. Olùgbàlà ó mà ṣe o. Ọlọ́run ìyanu ó mà ṣe o. Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Bàbá ó ṣe o. Ọba ìgbàlà o, bàbá ó ṣe o. Ọba ìgbàlà. Bàbá ó ṣe o. Ọba ìgbàlà. Bàbá ó ṣe o. Ọba ìgbàlà. Bàbá, mo dúpẹ́ o. Ọba ìgbàlà o, bàbá ó ṣe o. Ọba ìgbàlà. Bá ó ṣe o, Jésù ọba ìgbàlà o. Bàbá ó ṣe o. Ọba ìgbàlà. Bàbá, mo dúpẹ́ o. Ọba ìwòsàn o. Bàbá ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bàbá, mo mọpẹ́ wá o. Ọba ìgbàlà o. Bàbá ó yá o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Bàbá ó ṣe o. Ọba ìgbàlà. Bàbá ayérayé o. Bàbá ó ṣe o. Ó bàbá ayérayé, dúpẹ́ lọ́wọ́ Jésù. Bàbá, mo mọpẹ́ wá o. Ọba ìgbàlà o. Bàbá ayérayé. Bàbá, mo gbé ọ̀gá. Ọba ìgbàlà o. Bàbá, dúpẹ́. Mo ní bàbá ó ṣé o. Ọba ìgbàlà. Bàbá ó ṣé o. Ọba ìgbàlà. Mo ní bàbá, mo ní mo dúpẹ́ o. Ọba ìwòsàn. Bàbá ó ṣé o. Ọba ìgbàlà. Mo ní bàbá ó ṣé, kábíyèsí. Mo ní bàbá ó ṣé o. Ọba ìgbàlà. Mo ní bàbá ó ṣé o. Ọba ìgbàlà. Bàbá ó ṣé o. Ọba ìgbàlà. Mo ní bàbá, mo gbé ọ̀gá. Ọba ìwòsàn o. Bàbá ó ṣé o. Ọba, dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó bàbá ó ṣé o. Ọba.
Tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ o. Ayérayé ọba Ọlọ́run ìgbàlà ńlá. Kí ni máa fi san oore rẹ̀, bàbá? Ó kí ni máa fi san oore rẹ̀, ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ mímímá o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́ o. Kí ni máa fi san oore rẹ̀, bàbá? Dúpẹ́. Kí ni máa fi san oore rẹ̀, ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ mímímá o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́ o. Olórí ogun, ìwọ lọpẹ́ yẹ. Ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o, bàbá. Olórí ogun, ìwọ lọpẹ́ yẹ. Ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o, bàbá. Ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ṣẹ́. Ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o, bàbá. Dúpẹ́. Ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o, bàbá. Ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o, bàbá. Òun ló tọ́ sí o, ẹ ṣàdáyì sá. Òun ló ní ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o. Mo mú wá sẹ́, mo mú wá o. Ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o, bàbá. Bàbá, mo gbèdé, ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o, bàbá. Bàbá mi máa ṣàdáyì ọpẹ́ mi màrè o, bàbá. Mo gbé ọ̀gá, ẹ ṣàdáyì ọ̀rọ̀ mi olúwa. Ọpẹ́ mi máa bàbá mi máa yọ̀rọ̀ dúpẹ́ lọ. Bàbá mi máa wò ẹ́ ṣàdáyì ọpẹ́ mi máa rè o. Táwọn gbọ̀pá yìí dúpẹ́ lọ Jésù. Alágbára gíga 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 ẹ̀ ṣàdáyì ọpẹ́ mi máa ó. Bàbá mi máa ṣàdáyì ọpẹ́ mi máa rè o. Ìwọ ló tó bẹ́ẹ̀, bàbá. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Jésù ló tó bẹ́ẹ̀. Jésù ló tó. Ah! Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó, ayérayé. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Jésù ló tó bẹ́ẹ̀. Jésù ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, ẹlẹ́dàá mi sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù olómọ̀ tó. Òun ló tó bẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà rẹ láyé.
Olúwa, mo gbé ọ ga torí pé o tó bẹ́ẹ̀ sẹ́. Ìwọ ló tó, ìwọ ló tó láti ṣe ohun gbogbo nú ayé mi. Olúwa, mo gbé ga fún pé o tó bẹ́ẹ̀, o tún ju Ọlọ́run tó bẹ́ẹ̀, o tún ju bẹ́ẹ̀ lọ. Mọ̀kálí bò sáyé wa. Mo ní ó tó bẹ́ẹ̀, ó tún ju bẹ́ẹ̀ lọ lórí ayé rẹ. Ọlọ́run ó tó, ó tó láti ṣẹ́gun fún mi. Ó tó bẹ́ẹ̀ láti gbèjà. Ta ni ń lé ọ? Ta ni ń bá ayé rẹ jà tí Ọlọ́run ò lè gbé sánlẹ̀? Ta lẹni náà tó ń dojú ìjà kọ ayé rẹ tí Ọlọ́run ò lè nà? Màkàlì bàṣ, ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run, mo dúpẹ́ pé ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ lórí ayé mi. Olúwa, mo ṣeun o, torí pé ó fi ìsinmi fún ọkàn mi lónìí, torí pé ohun tí mò ń béèrè òun rí gbà, torí ohun tí mò ń wá ó mú lé mi lọ́wọ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ́ kó dúpẹ́. Olúwa, mo ṣeun fún ìyanu mi lónìí, torí mi ní wá lásán. Tàlúdà rábàgàdó sàkátàlíà, torí mi ní wá lásán, ó bá mi pàdé níbi àyè ńlá lónìí. Níbi àyè ńlá, ó bá ayé mi pàdé. Níbi àyè ńlá, ó fi ìṣẹ́gun fún ọkàn mi. Níbi àyè ńlá, ó kàtàlì sídàyè, ó mú ìyanu wá lónìí lórí ayé mi. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun fún ohun tó ṣe. Olúwa ṣeun fún ohun tó ṣe lórí ayé mi. Olúwa ṣeun. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pé orúkọ Jésù. Ọlọ́run, ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ dènà mi o. Ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ dènà ayé mi. Ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ dènà àdúrà mi o. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ dènà mi. Ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ já mi kulẹ̀ lónìí. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Àánú jọ̀ọ́ ṣẹ lórí ayé mi. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Àánú rẹ jọ̀ọ́ fà lórí ọ̀nà mi. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Àánú rẹ jọ̀ọ́ fà lórí iṣẹ́ mi. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Olúwa, fi àánú fún ọkàn mi lónìí. Mẹ́kó porúkọ Jésù pé kí àánú Ọlọ́run kó tó ayé rẹ wá. Olúwa, fi àánú fún ọ̀nà mi lónìí. Porúkọ Jésù yẹn. Olúwa, fi àánú fún mi lónìí. Ayé mi gbàánú Ọlọ́run. Ayé mi gbàánú Ọlọ́run. Ayé mi gbàánú Ọlọ́run. Porúkọ Jésù pé kí ayé rẹ kó gbàánú Ọlọ́run. Ayé mi gbà á. Ìwọ ọ̀nà mi gbàánú Ọlọ́run lónìí. Àánú Ọlọ́run wọlé tó ayé mi wá o. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi. Orúkọ Jésù yẹn pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ẹ̀ṣẹ̀ rẹ. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, wẹ ayé mi. Lòtálù sí tẹ̀rẹ́ pàkótàlíà. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù màtúrà kàtàlígàbò, ó yá, ó yá, ó yá, kó ṣe àwòtán rẹ lónìí. Ẹ̀jẹ̀ Jésù, ṣe àwòtán mi. Ẹ̀jẹ̀ Jésù, gbà mí lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Màló prekatoli zitelikaba. Orúkọ Jésù, fi ẹ̀jẹ̀ Jésù fi wé ara rẹ lọ́wọ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ó wò mí sàn. Ó, ẹ̀jẹ̀ rẹ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Bàbá, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Wáyérayé, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ rẹ ló gbà mí là. Fẹnu ara rẹ wí, ẹ̀jẹ̀ rẹ ló gbà mí là. Bàbá mímọ́, ẹ̀jẹ̀ rẹ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ rẹ ló gbà mí là. Bàbá mímọ́ ló wò mí sàn. Bàbá, ẹ̀jẹ̀ rẹ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ ó yá. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ ló gbà mí là. Ó yá, ó yá, ẹ̀jẹ̀ rẹ ló gbà. Iná ń jó.
Ó yá, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ó yá, ó yá o, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Mi gbọ́, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ó yá, ó yá o, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ ọ̀dàgùntàn, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ó yá, ó yá, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ah, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ ló gbà mí là. Ayérayé, ẹ̀jẹ̀ rẹ̀ ló gbà mí là. Ọlọ́run, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀. Ó yá, ó yá, ẹ̀jẹ̀ rẹ̀ kó ṣàtúnṣe lónìí. Ah! Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ah! Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ah! Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ó yá, ó yá, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ah! Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ gbà mí là. Ó, ẹ̀jẹ̀ rẹ̀ ló gbà mí là. Ah, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń gbà mí là. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ ló gbà mí là. Ó, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń gbà mí là. Ó, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló gbà mí là. Ó porúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, ṣe àwòtán ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù, ṣe àwòtán orí mi. Ai, makura kàtàjẹ̀dà. Ẹ̀jẹ̀ Jésù, ṣe àwòtán mi lọ́wọ́lọ́wọ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù rokatali krapata káì sàdáyà. Kí ogun kó wọlé pátápátá, kí ìdè rẹ kó já. Ẹ̀jẹ̀ Jésù, ṣe àwòtán ayé mi. Màtó brakapakapakapa. Ẹ̀jẹ̀ Jésù, ṣe àwòtán ilé mi sẹ́. Gbogbo ohun tí ń ṣe àìsàn, ayi makali bradaya, gbogbo ohun tí ayé gbá wọlé, ẹ̀jẹ̀ Jésù, ṣe àwòtán rẹ̀. Oyè, oyè, porúkọ Jésù. Oyè, ẹ̀jẹ̀ Jésù, oyè, ṣe àwòtán ayé mi. Oyè, ṣe àwòtán ilé mi. Oyè, ṣe àwòtán àná mi. Oyè, ṣe àwòtán ìrìn àjò mi. Porúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ṣe àwòtán mi. Oyè, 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 rapakapakapa lobrado zutekepa maropeke pradaga. Porúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá, ṣe àwòtán ayé mi lọ́wọ́. Gbogbo tí ń ṣe àìsàn, ayé tí ń ṣe àìsàn, rèpàkálíà, orí tí ń ṣe àìsàn, ẹ̀jẹ̀ Jésù, ó yá, ṣe àwòtán mi lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi lónìí. Ẹ dìde kẹ́ ẹ jà fún mi. Ẹ dìde kẹ́ ẹ jà. Ìjà kan wà tẹ́ pé o ò lè jà fúnra rẹ. O ti ń jà, o ti jà jà jà, o ti sú ọ. Àwọn tó ń bá jà gángan lágbára jù ọ lọ. Kéèyàn má tanra rẹ o. Ẹni tí èèyàn bá jà ó lágbá, tí ò bá ṣe pé Ọlọ́run bá ń gbénú èèyàn, ah, Sátánì ó yẹ̀yẹ́ olúwẹ̀ o. Ẹni tí Ọlọ́run bá ń gbénú ló dára gbára. Ìjà kan tó ń jà láyé tó ò lè jà tán, ó pogun ọ̀run kó gbèjà rẹ ni. Jẹ́ríkò ó dúró síwájú wọn. Báwo náà ṣe fẹ́ wo? Báwo náà ṣe fẹ́ wo ìjà tí wọ́n lè jà ní? Ìjà tí wọ́n lè jà ní. Ah, mo ní ìjà tí wọ́n lè jà ní. Ogun ọ̀run dìde ni. Ó yá, ó yá, ó yá, ó yá.
Matore bakata malupre katakata matotolikapa. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, mo ní ogun ọ̀run sọ. Ìdè táyé fìdè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ó ní ìdè táyé fi dé Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé fi dé Pétérù já. Ìdè ayé mi ò ṣẹ́, ẹ máa jáde. Bóyá ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Bàbá, ìdè táyé fi dé Pétérù já. Ó yá, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ó yá o, ìbànújẹ́ ayé mi o, ẹ má, ó yá, lórúkọ Jésù. Ìbànújẹ́ ayé, ó yá, àdúrà ló ń gbà. Ó yá, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ó yá, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ìbànújẹ́ ayé mi o, gbogbo tó bànújẹ́, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ó yá, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Kò sáyè mọ́. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ìbànújẹ́ ayé mi o, máa jáde lórúkọ Jésù. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde, ẹ máa jáde, ẹ máa jáde. Ìbànújẹ́, ẹ máa gbìgbọ́, ẹ máa jáde lórúkọ Jésù. Máa jáde, ẹ máa jáde, ẹ máa jáde, ẹ máa jáde, ẹ máa jáde o, ẹ máa jáde lórúkọ Jésù. Gbàdúrà, ẹ máa jáde, ẹ máa jáde o. Ìbànújẹ́ lórúkọ Jésù. Ó yá, ó yá, ẹ máa jáde, ẹ máa jáde lórúkọ Jésù. Ẹ máa jáde, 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 ẹ máa jáde. Ìbànújẹ́, ẹ máa jáde lórúkọ Jésù. Ìbànújẹ́ ayé wa ò, ẹ máa jáde, ẹ máa jáde, ẹ máa jáde lórí ọmọ, ẹ máa jáde. Ó yá, ó yá, ẹ máa jáde, ẹ máa orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi, ẹ lé ìbànújẹ́ jìnnà. Ohun táyé jù lẹ́nu ayé rẹ pé kó máa wò, ètò ń bà ọ́nú jẹ́, ohun táyé jù lẹ̀ lórí ọ̀nà rẹ kó ní kó máa wò, ètò ń bọ̀ lọ́kàn jẹ́, ohun táyé jù lẹ́nu ayé rẹ, ẹ bá ń jù lẹ̀ fún ẹjẹ́ ó máa bẹ́lẹ̀ ká ṣe inú ẹ̀ ń dùn ní ó ń bóyin ni. Ẹ gbélé lọ́wọ́ maruka paul ṣáìdà. Ọ̀yà, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa jáde lónìí. Gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, gbogbo tó ń bà mí nú jẹ́, yóò gún ọ̀run, ẹ gbèjà mi. Ropatu dali prodagada sitaya. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi, ẹ lé jìnnà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi, ẹ lé wọn gbọ́. Ìbànújẹ́ kàpá, ohun tó ń bà yé mi nú jẹ́, ohun tí ò fún mi láyọ̀ sẹ́ lórí ọmọ, ohun tí ò fún mi láyọ̀ lórí ìrìn àjò mi, ohun tí ò fún mi láyọ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá lé jáde, ẹ lé o, ẹ lé o. Olùgbàlà, lé jáde. Olùgbàlà, lé jáde. Olùgbàlà, lé jáde. Porúkọ Jésù. Mo ní porúkọ Jésù, porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lé, ẹ bá lé bànújẹ́ jìnnà, ẹ bá lé àṣetì jìnnà. Ó yẹ ẹ bá lé àmúbábù jìnnà lórí ayé mi sá, ẹ lé jìnnà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ó porúkọ Jésù. Ọwọ́ tí ń ṣohun lòdì lórí ayé mi, gé dànù bàbá. Ọwọ́ tí ń ṣohun èlòdì lórí ọ̀nà mi, ọwọ́ kọ́wọ́ tó ń ṣohun. Olúwa ṣeun. Bá ṣe ń kọrin yẹn, mo rí pé jíà mọ́tò ni mo rí jíà yẹn, ṣùgbọ́n mo rí pé rìvásì wọn gbé sí ẹ ò jíà mọ́tò. Tíyẹn bá gbé mọ́tò gbà, mo kọ́kọ́ kọ́ mọ́tò, èmi ò tẹ̀ mọ̀ pé bóyá mọ́tò kan ń lọ sí rìvásì, ó ń lọ síwájú. Bẹ́ẹ̀ ni ẹ ṣe gbé síbáyìí, mo kọ̀ tẹ́, mo tẹ̀ ẹ́, mo ó ná mọ́ mọ́tò ń lo ẹ̀yìn ní ẹni ẹ ló bẹ̀rẹ̀ ó wọ igbó rèé, ló ọwọ́ ló fi mú mọ́lẹ̀. Èwo ló kàn mí? Ṣé mi mọ̀ bẹ́ẹ̀ tó mọ́tò ń dorí kọ ni? Rìvásì yóò bà nǹkan jẹ́ o. Ó porúkọ Jésù rapato kódìà. Ẹni tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn láyé, Ọlọ́run ṣe lógun. Ọwọ́ tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn, ó ti wà ńbẹ̀ tipẹ́. Ìwọ ló kọ́ débẹ̀, ìwọ ló kọ́kọ́ dáwọ́lé, ìwọ ló kọ́kọ́ bínú ìdílé. Ìwọ kàrú tàdúzà. Gbogbo agbára tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, gbogbo ipá àǹdí ló sàtọ́lìà èyí tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn, ó porúkọ Jésù, Ọlọ́run ṣẹ́ lógun. Ó màtúndà kàkàkàkàkà màsúdèkè prada. Porúkọ Jésù sẹ́, ó porúkọ Jésù. Gbogbo agbára, gbogbo ipá tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn, ó porúkọ Jésù. Ọlọ́run lórúkọ Olúwa bì wọ́ agbá náà bàjẹ́, ipá náà ṣẹ́ lórí ayé mi. Porúkọ Jésù, Olúwa bí agbá náà wò. Olúwa gé ọwọ́ náà, ọwọ́ náà kó gbẹ dànù. Ọwọ́ tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn, anìrìbà àlìbà ó sì tàlíà ròpèké rèpèká prado síta. Porúkọ Jésù, agbákagbá, gbogbo ìpákípá òkùnkùn ètò fẹ́ sọ mí di èrò ẹ̀yìn, anìlẹ́bù kápá, Ọlọ́run gbé sálẹ̀ lónìí. Oyè, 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 oyè. Porúkọ Jésù, Olúwa bí agbá náà wò, Olúwa bí ipá náà wò lórí ayé mi o, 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 lórí ayé mi o. Orúkọ Jésù, gbogbo ipá tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn, gbogbo agbára tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn, gbogbo agbára tó fẹ́ sọ ayé àwọn ọmọ mi di èrò ẹ̀yìn, ní orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àǹtí, hallelujah, hallelujah. Ṣé mo gbọ́ yín ṣá? Hallelujah.
Hallelujah.
Ah, mo ok, ah, mo ah, mo ti tún gbọ́ wọn. Praise the Lord. Ẹ bá mi ka Ọlọ́run láti dá sí ọ̀rọ̀ rẹ. Joshua chapter 6, Joshua chapter 6. Sí tọ́lọ́run bá dọ́ tó bá dá sí ọ̀rọ̀ rẹ, ó máa ń ṣe, yóò sọ ohun tó yẹ kó o ṣe fún ẹ. Ẹ máa bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ láti 10. Ẹ o tọ́lọ́run bá tọ́ àwọn ọmọ Ísírẹ́lì, ẹ sì dúró mà. Àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n ti wà bẹ́ẹ̀, wọ́n wo Jẹ́ríkò níwájú, ṣùgbọ́n wọn ò mọ ohun tó ń ṣe. Tán bá súnmọ́ wọn, ará Jẹ́ríkò yóò mú wọn balẹ̀ yányán ni, torí orí òkè náà wà. Ohun tó yẹ kó ṣe ni pé wọ́n máa tafà sí wọn sálẹ̀ ni. Ògiri ò ṣe wó, ògiri ò ṣe kọlù. Ah, gbogbo ògiri tí ò ṣe wó, gbogbo ògiri tí ò ṣe kọlù, ọ̀pọ̀lọpọ̀ ògiri tó ń bàjà láyéláyé kò ṣe wó, kò ṣe kọlù. Ó mú àdá, ó fi bẹ́ òun kan dèrò ẹ̀wọ̀n. Ogun kan wà tẹ́ pé Ọlọ́run gangan lókè ó yẹ kó bọ́ ọjà, màá fẹ́nu jà. Ẹ jẹ́ kí n lọ bú wọn, ẹ jẹ́ kí n fọ́ etí ẹ̀. O tún fọ́, o tún gbé nǹkan míì nú ẹgbẹ́ etí ló mọ̀ fọlọ́sàn. Ẹ wo ẹgbà la wà, a máa ń ná lóru, la máa ń ná lóru. O tún fẹnu sí. Ó yẹ kó dákẹ́ ni, kọ́lọ́run kó gbèjà rẹ̀. Àwọn mẹ́sẹ̀lì wọn mọ ohun tó yẹ kán ṣe. Wọ́n wà ní Jẹ́ríkò. Jẹ́ríkò kò ṣeé kọlù. Àwọn tí ó tàfà lù wọ́n, tí ó gbé, tí ó tàfà, tí wọ́n ṣẹ́gun wọn, tí wọ́n ti dúró. Ṣùgbọ́n wọ́n wọ Ọlọ́run fún ìgbèjà ńlá, ṣùgbọ́n wọ́n wọ Ọlọ́run fún ìṣẹ́gun ńlá.
Ṣùgbọ́n Ọlọ́run fún ògo ńlá àǹdẹ̀lẹ̀bàkúrà pídò ṣídẹ̀yà. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbèjà mi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ jà fún mi. Ìjà yìí ò ṣe é dájà. Ìjà àṣetì yìí ò ṣe é dájà. Ìjà àmúbọ̀ yìí ò ṣe é dájà. Ìjà ìrọ́mọbí ò ṣe é dájà. Ẹ gbèjà mi, ẹ gbèjà mi, kẹ́ jà fún mi lónìí. Ẹ gbèjà mi, kẹ́ gbógun, kẹ́ gbẹ̀tọ́ mi fún mi. Ẹ gbèjà mi, kẹ́ lànà báyọ̀ fún mi. Ẹ gbèjà mi, kẹ́ ṣe tèmi láṣẹ yọrí. Ẹ gbèjà mi kòròkò tó lì kàpá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ kà á, Joshua chapter 6.
Joshua sì pàṣẹ fún àwọn ènìyàn wípé,
Joshua sì pàṣẹ o.
Ẹ kò gbọdọ̀ wò ó, bẹ́ẹ̀ ni ẹ kò gbọdọ̀ pariwo. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ kan kò gbọdọ̀ jáde ní ẹnu yín. Ní ọjọ́ tí èmi ó fi wí sí yín wípé ẹ hó, nígbà náà ni ẹ̀yin yóò hó. Bẹ́ẹ̀ ni ó mú kí àpótí Olúwa tí ó yí ìlú náà ká. Ó yí i ká lẹ́ẹ̀kan. Wọ́n sì lọ sí ibùdó wọn. Wọ́n sì wọ̀ ní ibùdó. Joshua sì dìde ní kùtùkùtù òwúrọ̀. Àwọn àlùfáà sì gbé àpótí Olúwa. Àwọn àlùfáà méje tí ó gbé ìpè júbélì méje níwájú àpótí Olúwa ń lọ títí. Wọ́n sì ń fọn ìpè wọn nì. Àwọn tí ó há mọ́ra ogun ń lọ níwájú wọn. Ogun ẹ̀yìn sì ń tọ àpótí Olúwa lẹ́yìn. Àwọn àlùfáà sì ń fọn ìpè bí wọ́n ti ń lọ. Ní ọjọ́ kejì, wọ́n yí ìlú náà ká lẹ́ẹ̀kan. Wọ́n sì padà sí ibùdó. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní ijọ́ 6. Ó sì ṣe ní ijọ́ keje, wọ́n dìde ní kùtùkùtù ní àfẹ̀mọ́júmọ́. Wọ́n sì yí ìlú náà ká gẹ́gẹ́ bí ti ìṣáájú lẹ́ẹ̀méje. Ní ọjọ́ náà nìkan ṣoṣo ni wọ́n yí ìlú náà ká lẹ́ẹ̀méje. Ó sì ṣe ní ìgbà keje, nígbà tí àwọn àlùfáà fọn ìpè, ní Joshua wí fún àwọn ènìyàn pé, ẹ hó, nítorí fún yín ní ìlú náà.
Ẹ hó. Hallelujah.
Náà yóò jẹ́ hallelujah.
Wọ́n gbà tí wọ́n ó ní ìgbà keje, Jẹ́ríkò ó mọ̀ wó. Ó porúkọ Jésù. Ọlọ́run ló kọ ológun, Ọlọ́run ló kọ ológun jà. Ogun ọ̀run gbèjà rẹ̀ ni. Ó porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi. Ẹ bá mi jagun àṣetì yìí. Ẹ bá mi jogun àrọ́mọbí mi. Ìwọ ló mọ tó ń jà o. Ẹ bá mi jogun tí ń yọ mí lẹ́nu sẹ́ẹ̀, tí ń yọ ayé mi lẹ́nu, ogun tí ń mú ayé mi sìn. Ẹ bá mi jàjà yìí sẹ́yìn, ogun ọ̀run. Owó odi Jẹ́ríkò wó nínú ayé mi, kówó ó yá. Odi Jẹ́ríkò wó nínú ayé mi. Ó ní kówó odi Jẹ́ríkò wó nínú ayé rẹ̀, kówó lórúkọ Jésù. Odi Jẹ́ríkò wó nínú ayé mi. Mo ní kówó tó owó kò kórí odi Jẹ́ríkò wó nínú ilé mi, kówó ó yá. Odi Jẹ́ríkò wó nínú ayé mi. Mo ní kówó, odi Jẹ́ríkò wó lórí iṣẹ́ mi, kówó. Odi Jẹ́ríkò wó nínú ọ̀nà mi, ó yá, kówó. Odi Jẹ́ríkò wó nínú ilé rẹ̀, kówó. Odi Jẹ́ríkò wó nínú ayé mi, kówó. Odi Jẹ́ríkò wó nínú ilé mi, kówó. Bàbá, odi Jẹ́ríkò wó nínú ọ̀ràn mi, kówó. Odi Jẹ́ríkò wó lórí ilé mi, kówó. Odi Jẹ́ríkò wó nínú ayé mi, ó yá. Owó mi gbọ́, owó mi gbọ́, owó sọ bẹ́ẹ̀, owó lórúkọ Jésù. Owó odi tá a máa yí ọ, owó odi àṣetì, owó odi àmúbọ̀, owó ó yá, owó lórúkọ Jésù, ó yá, owó ó yá, mi gbọ́, owó odi àìsàn, owó àrọ́kọ àrọ́mọbí, owó lórúkọ Jésù, owó ó yá, owó ó yá, owó lórúkọ Jésù, ó yá. Ogun dáwọ́lé kó má yọrí, owó ó yá, owó ó yá lórúkọ Jésù, owó ó yá, owó mi gbọ́, ó yá, owó ó yá.
Gbogbo ògiri, ó yá òwò, ó yá kówó òwò, ó yá òwò, ó di àṣetì òwò, ó di àmúbọ̀ òwò, ó di ìfàsẹ́yìn òwò lórí ayé rẹ òwò, lórí ọmọ rẹ òwò, lórí ọkọ rẹ òwò, ó yá ẹ̀yin ogun ọ̀run, ẹ wo sẹ́ òwò kówó ó Jẹ́ríkò wó nínú ayé mi, kówó ó di Jẹ́ríkò wó nínú ayé mi. Ó ní kó wó sẹ́ ó di Jẹ́ríkò wó nínú ayé mi, kówó ó di Jẹ́ríkò wó nínú ayé mi. Olúwa bí ògiri táyé mọ yí mi ká, ògiri táyé máa yí ayé mi ká tó fi ayé mi sí reverse. Bó o ṣe ń gbé wájú náà ń fà yín, bó o ṣe fẹ́ lọ́wọ́ fẹ́ kó bọ́ sí. Ẹni tó fi jí ayé rẹ̀ sí reverse kò lè bá gbẹ́jọ́. Báwo ló ṣe fẹ́ bá wọn abayọ̀ tó wọ́n ń jù ọ́ lẹ̀? Wọ́n pọ̀ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣẹ́ ogun mi, ẹ ó ṣe, ẹ ó ṣe tìpìlẹ̀ tìpìlẹ̀. Ẹ wò, ẹ wò, ẹ wò ogun àmúbọ́ lórí ayé mi sẹ́, ògì táyé máa yí ayé mi ká, gbogbo agbá tó fi ayé mi lórílẹ̀‐èdè tí mo wà yìí, ètò fi jí ayé rẹ sí reverse, Ọlọ́run aláyè, lórúkọ Jésù, ó yẹ gbà mí. Ropakali prodagabo, ẹ bá ń wọ ògiri àṣetì yìí dànù. Ẹ wo, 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 ẹ wo ògiri àmúbọ̀ yìí dànù. Ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Laprada gilabakudaya, ẹ bá mi wò, ẹ wo, ẹ wo tìpìlẹ̀ tìpìlẹ̀. Bó àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa, ṣe ọ̀tá mi lọ́ṣẹ́ lónìí. Olúwa, ṣe lọ́ṣẹ́. Olúwa, ṣe ẹni tí ń jà mí lógun lọ́ṣẹ́. Olúwa, mú àánú rẹ kúrò lórí rẹ̀. Sọ pé Ọlọ́run máa ń wo ọ̀tá, á máa wò pé fílẹ̀, ẹ̀jẹ̀ mi tó tí ó fi báyé Olúwa ẹ̀jẹ̀, torí àánú Ọlọ́run pọ̀. Àánú bó ṣe fún àwa náà ló tó ń fún wa ní orí ọ̀fẹ́, bẹ́ẹ̀ ló ń fún àwọn ọ̀tá wa lórí ọ̀fẹ́. Àwọ̀ ọ̀tá ẹ pé ọ̀tá yìí náà bó ṣe kó tiẹ̀ ó wó òyàn jẹ pòópòó ni, tó ń wo, tó ń wo, tó ń fọ́ egungun ẹ o, má fọ́ egungun mọ́, má wo èèyàn jẹ, má mọ̀ ẹ̀jẹ̀ mọ́, máa dáríjì ẹ o. Tó o bá ronú, yóò sì máa bá èèyàn jẹ́. Ṣùgbọ́n níjọ́ tí ìbínú Ọlọ́run bá dé pàníṣẹ́, ó tó gẹ́. Mo ti wù ọ́ tó, mo ti òun náà pé òkè ń téèyàn bá ń gbàdúrà, Olúwa pọ̀ tá mi, ó máa pẹ́. Olúwa bá ń pọ̀ tá mi yẹn, aláàánú lọ́lọ́run á kàn máa wò, kò ní fẹ́. Ó ní ò gbọ́ ni bẹ́ẹ̀ ni pé ó ní Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀. Sọ tó bá tiẹ̀ ń gbàdúrà pé Olúwa pa, kò fẹ́ kú ẹ̀, kò fẹ́ kó kú, a máa wòran nígbà ẹ fi rẹ̀ jẹ́ ká fún ní táìmù, má wọrí, ìwọ ṣáà máa gbàdúrà, máa gbàdúrà, máa ṣẹ́gun fún ẹ, ẹ ṣáà máa ṣe farada farada, ìwọ jáwọ́. Ṣùgbọ́n yóò mọ wo, yóò ó porúkọ Jésù, àníṣe àánú rẹ kó kù lórí ọ̀tá mi, ọ̀tá tó ní òun ò ní gbọ́ tó ò ní gbà, ọ̀tá tó bá sọ títí pé kó jù mí lẹ̀ tó ní òun ò ní jù mí lẹ̀. Ọlọ́run sọ àrínú Bíbélì, Ọlọ́run sọ fún Fáráò pé jẹ́ kí àwọn èèyàn yìí kó jẹ́ kó lọ, ó ní òun ò ní gbọ́. Ó talẹ́ni náà? Ọlọ́run àwẹ̀ ẹ̀, torí pé mo ti mọ orí ìrìn tó jẹ́, kò kì í gbọ́, kò kì í gbà ní ọ́, ẹ̀ ń wá sí ọkàn lẹ́rí fún ìparun. Ọlọ́run ti mọ̀ pé Fáráò ò ní gbọ́, kò kì í gbọ́, kì í gbà ní. Ó porúkọ Jésù, ogun tó lóun ò ní gbọ́, èèyàn tó lóun ò ní gbà, ó pùràkàpà tó làpà wọ́n ti ní kò tiẹ̀ tún lọ bẹ̀ wọ́n, àní ẹbẹ̀ ẹbẹ̀ sẹ́ lọ sẹ́ kó dáríjì ẹ̀. Ẹni tó tún bẹ̀ tó, ẹni tó bẹ̀ tó lóun ò ní gbẹ́bẹ̀, ẹni tó ní pé ẹ yọ́nú tó lóun ò ní yọ́nú, ẹ̀yin ogun ọ̀run o, ẹ mú ìbínú rẹ sí orí wọn lónìí. Ẹ kẹ́ ẹ gbè mí níjà. Ẹni tó lóun ò mi ò ní dára, ẹni tó sọ pé àṣetì ní sẹ́ ro pakapakapakapakapa, ẹni tó ní pé kí n lé mi ní bá, irú agbára náà, irú ipá náà, irú èèyàn bẹ́ẹ̀, irú iṣẹ́ agbára náà lórí ayé mi kò wọlé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ bá ń wò. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń wò, ẹ fún mi ní ìṣẹ́gun, ẹ fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀, ẹ fún mi ní ìṣẹ́gun. Ipá òkùnkùn lórí ayé mi kò bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi yìí Olúwa wa. Mo fẹ́ kó mọ̀ pé àdúrà yìí ṣì ń tẹ̀síwájú lálẹ́. Mo ní ẹ̀yin tẹ́ wà ní Europe yẹn, máa fún àǹfààní ni o, pé Ọlọ́run sọ pé kí n ṣe o.
Ẹni sùúrù pa Ọlọ́run ní kí ṣe kí ni kó wá ṣe. Orí ọ̀fẹ́ ni ó ní ká gbàdúrà ìṣòro ni. Hallelujah. Mo lè ṣe lẹ́ẹ̀kan kí n sinmi pa ó yá bàbá, mo ti ṣe. Ṣùgbọ́n kí ayé rẹ kó lè gba àtúnṣe, kí ayé rẹ kó lè gba àtúnṣe, ẹ o, àti májẹ̀mú rẹ̀, ibi tí n bá dúró sí o, òun á gbaṣẹ́ ṣe. Májẹ̀mú ẹ̀ ní tí o bá ṣàti dúró síwájú wọn, èmi á múṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀, máa ṣe. So mo mọ̀ pé yes, tí n bá dúró síwájú yín, májẹ̀mú yẹn á dúró pé òun á ṣiṣẹ́ yẹn, pé òun ló níṣẹ́, èmi kí n ṣáà ti dúró ni. Ìwọ ṣáà lọ dúró bí dúró bí wàá ló kàn bẹ́ẹ̀, èmi á wá gbaṣẹ́ yẹn lọ́wọ́ ìwọ. Òun ló níṣẹ́ o, èmi ò ń ṣe oníṣẹ́. Òun ló èmi tí ẹ̀ mọ tó ń ṣe, mi mọ tó ń ṣèyàn dò mí mọ̀, ṣùgbọ́n ó mọ gbogbo ohun tó ń yọ lẹ́nu, ó mọ ohun tíbi tí ogun ti wà, ó mọ orísun ogun rẹ, so ó lè ṣe. Ànìlà tóra pàtàlìkàtà gbogbo ẹ̀yẹ́ bá mi kí Jésù pókú iṣẹ́ o. Lè pratatalia katalia masototo katalikaba ani prada. Bàbá o kú iṣẹ́, Jésù ó kú iṣẹ́ o, Ọlọ́run àgbàlagbà, adáni má gbàgbé ẹni, ó kú iṣẹ́. Bàbá mi o, bàbá o kú iṣẹ́. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o. Jésù o kú iṣẹ́ o, ayérayé, Ọlọ́run àgbàlagbà o, bàbá mi ṣẹ́ o, àdáni má gbàgbé ẹni, ó kú iṣẹ́. Ìwọ ló ṣe, bàbá o kú iṣẹ́. Ó yẹ Jésù, mo ní Jésù o kú iṣẹ́ o, ó kú iṣẹ́ rẹ̀, Ọlọ́run àgbàlagbà. Bàbá àdáni má gbàgbé ẹni, ó kú iṣẹ́. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ ṣẹ́, bàbá o kú iṣẹ́. Mo mọ́ pẹ́ wá, bàbá mi o, Jésù o kú iṣẹ́ o. Ó yá, Ọlọ́run àgbàlagbà, bàbá mi ṣẹ́, àdáni má gbàgbé ẹni, ó kú iṣẹ́, ó kú iṣẹ́ rẹ bàbá. Mo ní bàbá o kú iṣẹ́, Jésù, Jésù o kú iṣẹ́ o. Ọlọ́run àgbàlagbà o, bàbá mímọ́ o, àdáni máa gbàgbé ẹni, ó kú iṣẹ́, ó kú iṣẹ́ rẹ láyé wa. Bàbá o kú iṣẹ́. Ó yá bàbá, mo ní Jésù o kú iṣẹ́ o, ó kú iṣẹ́ rẹ o bàbá. Ọlọ́run àgbàlagbà o, bàbá mímọ́ ò ṣe, àdáni máa gbàgbé ẹni, ó yá o kú iṣẹ́, àdáni máa gbàgbé ẹni, bàbá o, ó yá, àdáni máa gbàgbé ẹni, ó yá o kú iṣẹ́, àdáni máa gbàgbé ẹni, ó yá, ó yá, ó yá, àdáni máa gbàgbé ẹni, ó yá, ó yá o, àdáni máa gbàgbé ẹni, ó yá o kú iṣẹ́, àdáni máa gbàgbé, ó yá, kò gbàgbé ẹsẹ̀, àdáni máa gbàgbé ẹni, ó yá, ó yá, dúpẹ́, àdáni máa gbàgbé ẹni, bàbá o, ó yá o, àdáni máa gbàgbé ẹni o, àdáni máa gbàgbé ẹni, bàbá o iṣẹ́, àdáni máa gbàgbé ẹni, bàbá, mo ní kó dúpẹ́, àdáni máa gbàgbé ẹni, bàbá, ó yẹ òkú iṣẹ́ rẹ, àní máa gbàgbé ẹni ó, àdáni máa gbàgbé ẹni, ó yá iṣẹ́, ó ṣiṣẹ́ lọ́wọ́, gbàgbé ẹni, bàbá olóníṣẹ́, àdáni máa gbàgbé ẹni, bàbá, ó yá, àdáni máa gbàgbé ẹni, ó yá, kò gbàgbé rẹ sẹ́, àdáni máa gbàgbé ẹni, ó yá o, mo ní kó dúpẹ́, àdáni máa gbàgbé ẹni, ó iṣẹ́, àdáni máa gbàgbé ẹni, bàbá o iṣẹ́, àdáni máa gbàgbé ẹni, ó yá, ó yá, kú iṣẹ́ rẹ, àdáni máa gbàgbé ẹni, bàbá o kú iṣẹ́, àdáni máa gbàgbé ẹni, ó yá o kú iṣẹ́, àdáni máa gbàgbé ẹni ó.
Olúwa dá sí ọ̀rọ̀ rẹ. Olúwa dá sí ayé rẹ. Mo ní gbàgbọ́ pé ogun rẹ yóò ṣẹ́. Ogun tí ayé fi ń jà ọ́ lónìí yóò wọlé. Ayi makari sida. Ogun tí ayé gbé tì ọ́, ogun tí ayé gbé tì ọmọ rẹ, ogun tí ayé gbé tì ọ̀nà rẹ, kó wọlé sẹ́. Orúkọ Jésù. Ọlọ́run, lọ sí orísun mi, gbòǹgbò mi lónìí. Gbogbo tí ń ṣe ìkorò, fàtú fún mi. Gbogbo gbòǹgbò ìkorò, gbogbo gbòǹgbò ìkorò, gbogbo gbòǹgbò ìkorò, gbogbo gbòǹgbò ìkorò, Olúwa fàtú. Gbogbo gbòǹgbò ìkorò, Olúwa fàtú. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. La praga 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 ta. Gbogbo gbòǹgbò ìkorò lè prada tọ́tàlíà. Orúkọ Jésù sẹ́. Àní gbogbo gbòǹgbò ìkorò ètí mú èso ìbànújẹ́ wá, ọ̀yá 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 ọ̀yá, lórí ayé mi, fàtú. Lọ sí gbòǹgbò ìkorò lórí ayé mi lónìí, lórí ìrìn àjò mi, lórí ọ̀nà mi. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fàtú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń fàtú, ẹ bá ń fàtú sẹ́. Àní gbogbo gbòǹgbò ìkorò ní orúkọ Jésù lórí ayé mi, lórí ọ̀nà mi, ẹ̀yin ogun ọ̀run o, ẹ fàtú. Làpàdà pàtó ní orúkọ Jésù. Orúkọ Jésù yẹn, gbogbo gbòǹgbò ìkorò, gbọ́àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó porúkọ Jésù. Nínú ọdún yìí, Olúwa ṣe tèmi láṣeyọrí. Olúwa, nínú ọdún yìí, ó tún fẹ́ mú oṣù tuntun nìyẹn, oṣù kẹrin tí a ti fẹ́ láìpẹ́ yìí, á wọnú oṣù kẹrin lọ. Ọlọ́run, ohun tí mò ń lé jẹ́ kí n bá, ohun tí mò ń wá jẹ́ kí n rí, ohun tí mo béèrè jẹ́ kí n rí gbà. Ìyanu ńlá kó ṣẹlẹ̀. Lè prodagatu tẹ̀lé kẹ̀líbo. Ìyanu ńlá ìjà yóò gbọ́ tá a. Ọlọ́run nìkan ló lè ṣe léyìí o. Ọlọ́run nìkan ló lè ṣe léyìí o. Ọlọ́run nìkan ló lè ṣe léyìí o. Ó yá, jó ṣẹlẹ̀, jó ṣẹlẹ̀, jó ṣẹlẹ̀, jó ṣẹlẹ̀. Orúkọ Jésù, ìyanu yẹn kó ṣẹlẹ̀. Orúkọ Jésù, ìyanu yẹn kó ṣẹlẹ̀ lórí ayé mi. Ìyanu yẹn kó ṣẹlẹ̀ lórí ọ̀nà mi. Màlíàdà ó sì tẹ̀lé ure pakure pretuligabo mali prada katali setoria marope ropakapakapa li prede sugalikebo mali predo sudelike repari malo prato kalike rebada mato preketeketekete lo prede sudeke brada lo prekatu de ketelia. Ìyanu yẹn kó ṣẹlẹ̀. Ìyanu yẹn kó ṣẹlẹ̀. Ìyanu tí mò ń retí sẹ́ kó ṣẹlẹ̀. Ìyanu tí ayé mi retí kó ṣẹlẹ̀. Ìyanu tí ògo ayé mi fàkàpàkà tí ó fi tàn kó ṣẹlẹ̀. Ìyanu ayé àwọn ọmọ mi kó ṣẹlẹ̀. Gbogbo agbára dínilọ́wọ́ kó ṣègbé. Gbogbo agbára tí ń sọ̀yẹ̀ dòrò ẹ̀yìn láyé kó ṣègbé. Gbogbo agbára ajírégbé ajírégbà ánìlèbò wọ́n ní àbò sídà. Gbogbo agbára balẹ̀ jẹ́ burúkàkàkàkàkà. Gbogbo agbára balẹ̀ láyọ̀ jẹ́, óyá óyá, lórí ayé mi kó ṣègbé. Ìwà ayé mi gbàtúnṣe, orí mi gbàtúnṣe, ọ̀nà mi gbàtúnṣe, ayé mi gbàtúnṣe. Orúkọ Jésù, kí ayé rẹ kó gbà. Ayé mi gbàtúnṣe, ọ̀nà mi gbà, àdúrà mi jó gbà. Ọmọ Ọlọ́run gbàdúrà, àdúrà mi jó gbà. Ọmọ Ọlọ́run gbàdúrà, jẹ́rìí tèmi ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Ó yá, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Yá, kó lọ́rọ̀ láyé. Rọ́dìà rẹ́pàdìà andre kótólì rẹ̀kàbáwù ṣùtẹ̀lìà nàrúdà kúrabàwù ṣìtàyà rẹ́bàyà ló sítòlìàdà rọ́bẹ̀yà ṣìtẹ̀lì rọ́dà. Óyá óyá, fún mi lọ́rọ̀ sọ̀ṣẹ́, fún mi lọ́rọ̀ sọ̀ṣẹ́, fún mi lọ́rọ̀ sọ̀ṣẹ́. Ah! Fún mi lọ́rọ̀ sọ̀ṣẹ́, fún mi lọ́rọ̀ sọ̀ṣẹ́, fún mi lọ́rọ̀ sọ̀ṣẹ́. Bàbá, fún mi lọ́rọ̀ sọ̀ṣẹ́, fún mi lọ́rọ̀ sọ̀ṣẹ́. Ó porúkọ Jésù. Àní pẹ́ sórí ọ̀fẹ́ o, torí pé a sì ní àdúrà méjì. A sórí ọ̀fẹ́ láìpẹ́, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà, bẹ́ẹ̀ bá ṣe, báwo mo ṣe lè sọ̀rọ̀ yìí o, bẹ́ẹ̀ bá ṣe respond sí, bẹ́ẹ̀ bá ṣe ló máa determine pé tó bá di jọ́ mi, hallelujah, ẹ̀ ń lérí ni mi ì lérí orí ọ̀fẹ́ ni. Hallelujah. Ó porúkọ Jésù. Olúwa, bá mi ṣe tèmi sẹ́ẹ̀, ire mi yóò tẹ̀ mí lọ́wọ́. Ohun tí mo fẹ́, Olúwa ṣe. Olúwa ṣe fún mi. Mo fẹ́ bímọ, mo fẹ́ lọ́kọ, mo fẹ́ ní ìwé ìgbélú. Ohun rere yẹ mí. Ọlọ́run kìíní nǹkan mi wà ní ayé rẹ kó ẹ pé Ọlọ́run gán mọ̀ pé o nídìí ẹ̀. Ọlọ́run ọ̀run gángan mọ̀ pé mo nídìí kìíní ìṣe ẹ̀, mo láti lọ́kọ. Ọlọ́run, mo láti mi gbúdọ̀ máa rìn gbérégbéré lórílẹ̀‐èdè yìí mọ́. Ìwé ìgbélú mi láti tẹ̀ mí lọ́wọ́. Mo láti foyún, mo láti foyún ṣoyún. Ọlọ́run alààyè, ṣe tèmi sẹ́ẹ̀. Orúkọ Jésù yẹn, Ọlọ́run, mo láti lówó lọ́wọ́. Má jẹ́ ń di bẹ́ẹ̀ bẹ́ẹ̀, má jẹ́ ń dèèyàn lásán. Rèpàwúrà kàpálì sátà ròpèrútèkèrì pàkàtúdàgà. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi ṣe tèmi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú tèmi lé mi lọ́wọ́. Ọmọ tọ́ sí mi, ọkọ tọ́ sí mi, ilé rere yẹ mí, iṣẹ́ gidi yẹ ayé mi, ẹ gbà fún mi. Olúwa, ẹ fún mi ní ẹ̀tọ́ mi o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́. Ọlọ́run Ísírẹ́lì, ẹ fún mi ní ẹ̀tọ́ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gba ẹ̀tọ́ mi fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ní ẹ̀tọ́ mi o. Ẹ mú ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ní tèmi sẹ́. Ẹ fún mi ní ẹ̀tọ́ mi o. Ẹ fún mi ní ẹ̀tọ́ mi o. Ọmọ yẹ mi o. Àkàràpà ìfọ̀kànbalẹ̀ yẹ mi. Oríire yẹ mi. Ọmọ mi láti ṣe rere ni. Ẹ fún mi ní ẹ̀tọ́ mi. Wọ́n gbá tí ń fi ẹ̀tọ́ rẹ dùn ọ́. Níwájú rẹ kan ṣègbé, níwájú rẹ kan ṣubú. Gbogbo agbára tí ń fi ẹ̀tọ́ rẹ dùn ọ́, níwájú rẹ kan ṣubú, níwájú rẹ kan ṣègbé. Ìyanu ńlá kó ṣẹ lórí ayé rẹ. Mo ní kó orí tiẹ̀ ṣe, àdúrà rẹ kó gbà. A ò ní gbàgbànú àdúrà. Ọlọ́run Ísírẹ́lì, ṣe ìyanu ńlá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Mẹ́ka ní fọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní aago 8, aago 8 fún àwa tá wà ní Europe, ẹ o, tá wà Nàìjíríà, tá wà ní Europe, aago 8. Mo fẹ́ ká sọ fún àwọn èèyàn nípa àdúrà yìí. Tí n bá rí i pé àpọ̀ púpọ̀, tó bá dijọ́ mi o, a kò sílẹ̀ kan ni. Hallelujah. Bẹ́ẹ̀ ni, a ó sílẹ̀ kan ni. Hallelujah. Ẹ o, kò sí nílò. Ẹnìkan ló sọ pé kò sẹ́ni tí ò gbọ́ English, gbogbo èèyàn gbé ìbò. Hallelujah. Gbogbo èèyàn gbé ìbò, pé gbogbo èèyàn gbé ìbò, ṣùgbọ́n orí ọ̀fẹ́ ni. Hallelujah. So yẹ ká sọ fún àwọn èèyàn nípa àdúrà yìí aago 8. Party yẹn ta níyẹn, bóyá ká tètè lọ, ká tètè dé ni, ká lọ mọ̀ party yọjú sí wọn. Ẹ o, ká tètè wá tètè dé o. Hallelujah. Aago 8 aláti wà lóru wa. Àwa tá a wà ní Amẹ́ríkà ọ̀ tàbí Canada, aago 1 òru tọ̀dọ̀ tiwa, Eastern Time, la máa gbàdúrà yẹn. So ẹ rí i pé méjì ṣì wà wájú wa, so a tètè ṣorí ọ̀fẹ́ ká lọ sinmi. Hallelujah. A wà padà wá ní aago 8 Eastern Time, aago 8 alẹ́ lọ́dọ̀ wa ń bí.
Ìyẹn bóyá òru yín ló máa jẹ́, àwọn míì wà láago 1, àwọn míì wà láago 12. Ẹ ò so kò ní ká dúró ká gba alert ọ̀ ká gba ìwọ tó ti mọ̀ pé time àdúrà yẹn, lọ sí page Àkókò Ayọ̀mí yẹn. Gbogbo gbà kò ní ká dúró, lọ sí page Àkókò Ayọ̀mí yẹn, lọ́bẹ̀ kó wò ó, kókò wò ó, kó wò ó, wàá mọ̀ pé àdúrà yẹn ń tẹ̀sán ọ̀pọ̀lọpọ̀. Mò ń dúró kí n gba notification. Má dúró kó gba notification, wá àkókò àdúrà rẹ máa wò, search for it ní ẹni tí ń wá ní rí. Hallelujah. Wá, má dúró, notification lè má wá. Sọ fún ọ̀pọ̀lọpọ̀ pé ẹ má dúró nínú ẹ lọ àkókò àdúrà yẹn rèé o. Lágbára Ọlọ́run, the page yẹn a máa make it better tẹ́ pé information ta need á wà ń bẹ̀. Hallelujah. Tí o gbàtà bá fẹ́ tá àdúrà á wà ń bẹ̀ kíákíá, á lè mọ̀. So má dúró, má dúró, lọ́bẹ̀ ní wo pé fóònù tó bá kọrin sétí ẹ, kó tún hang up, kó tún padà wọlé. Ìyanu á ṣẹlẹ̀. À ẹn tí ń rí ní ẹn tí ń wá ní rí. Èèyàn láti wá pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ìgbàgbọ́ lèèyàn fi ń wá. Kò ṣe kéèyàn sáká pẹ̀lú ìgbà kó sá sọ́tún sá sósì ẹ̀ ìyẹn kọ́. Ìgbàgbọ́, ìgbàgbọ́ pẹ̀lú ọkàn pẹ̀lú Ọlọ́run. Ẹ o, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run fẹ́ ṣí ẹ létí láti mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ o, gbogbo agbára tí ń gbàrú dànù lára rẹ. Èèyàn kan mò ń gbàdúrà fún yẹn o. Gbogbo agbára tí ń gbàrú ògo dànù, ní orúkọ Jésù, agbára náà kò ṣègbé. Nígbà ora Paulo zi tẹ̀lé kàlíà. Gbogbo agbára tí ń gba ìró ògo dànù, ẹnìrí arótò kàlíà, agbára náà kò ṣègbé, agbára náà kò ṣègbé lórúkọ Jésù. Gbogbo ilẹ̀ tó bá ti tẹ̀, kó tẹ̀ fún rere láyé. Gbogbo tó bá náwó sí, kí ọwọ́ rẹ kó bá ní orúkọ Jésù fún ohun ayọ̀. Ẹni tí ń lé ọ kó padà, ẹni tí ń dààmú rẹ, lórúkọ Jésù, kó ṣègbé. Ohun ayọ̀ kó dé bọ́, kó rí, kó gbọ́, kó gbé rapata kúta, ó jẹ́ tiẹ̀ láyé. Ohun ayọ̀ làtà lè pradàkàtà. Ẹni tó wá sọ pé òun ò ní gbọ́ lórí ayé rẹ, tó lóun ò ní gbà, ẹni tó dé bókùkù múlẹ̀ nítorí tiẹ̀, ẹni tó dé bá Sátánì múlẹ̀ pé òun lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà, lèka lè prado sítalia, irú èèyàn bẹ́ẹ̀ tó lóun ò ní dẹ̀yìn sẹ́, bó di dandan ni bó wo bá ọ dé gbẹ̀gbẹ̀ odò ni. Irú èèyàn bẹ́ẹ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ̀ ṣe lọ́ṣẹ́ rokàkà pàkà pragàgà. Ẹ̀yin ogun ọ̀run, lórúkọ tí ẹ yọjú sí pàṣẹ ọ̀run màrà pàtàlíà rìpàtúdà kàtàlíàdà. Ẹnikẹ́ni, àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ tọ́lá wọn ò ní dẹ̀yìn, tọ́lá wọn ò ní gbọ́. Ẹni tó pa àbí táwọn bá rí ìṣubú rẹ láyé, àbí táwọn bá rí ẹ̀gàn rẹ, àwọn táwọn bá rí yẹ̀yẹ́ rẹ, irú èèyàn bẹ́ẹ̀, torí kò fi ti Ọlọ́run ṣe rọ́ọ̀fù làkàyà, kí Ọlọ́run kó ṣàgọ̀ rẹ̀ níwájú rẹ, kó ṣubú pátá. Ọba tó mú Àtọ́fẹ́lì ṣubú níwájú Dáfídì màtọ́dé àbá, ọba tó mú Amánì tí òun kó gbérí níwájú Mọ́dékáyì, láì fàkàlì sára. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ lórí ayé rẹ tó náà wò ní gbọ́, ànàrìbàkáyà, irú èèyàn tó bẹ̀ títí náà wò ní dáríjì àfi tó bá rí ìṣubú rẹ. Ẹ̀yin ogun ọ̀run o, rọ̀pàkà pàràkàpà, ẹ̀yin ogun ọ̀run o, ṣe irú agbára àti padà, ẹ dìde sí i màkàlíà ní orúkọ Jésù. Olúwa bá wí lónìí, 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 Olúwa bá wí lónìí. Abarakabara gbogbo ipá ènìyàn lórí ayé rẹ tó ní òní lu àlùyọsẹ, Olúwa bá wí lónìí. Ríkàpàkàlì àsìnà níwájú rẹ, ọ̀tá rẹ yóò ṣubú ní orúkọ Jésù. Níwájú rẹ, ọ̀tá rẹ yóò ṣubú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Tó bá dẹ̀ ń bọ̀ lálẹ́, òróró yẹn gbé dání o. Òróró ayọ̀ ni, ìyanu àṣẹ lórí ayé rẹ. Òróró yẹn àti ìgbàgbọ́ lálẹ́, aago 8 o, aago 8 àtàgò 1, aago 8 alẹ́. Ẹ̀yin tẹ́ wà ní Europe, mo tútù sọ o, aago 1 ẹ o, aago 1 màá Survey ni bá ti wò ó, màá wò ó lọ́tún, máa wò ó. Ah, ok, ẹ má worry. Hallelujah. Ṣùgbọ́n kí ayé rẹ̀ lè dání, ṣe lè yóò pọ̀jù báyìí? Kò pọ̀jù. Kí ayé rẹ̀ lè dání o, ìdí yẹn ni o. Ó jẹ́ kó gbà á. Ojú kò ń ṣojú bọ̀rọ̀ lèèyàn fi ń gbọmọ lọ́wọ́ òkúrọ̀. Ẹ wò ó, gbà tiẹ̀, ó sì rí tiẹ̀ ṣe. Gbomi yẹn sókè. Ọlọ́run, mo ya omi ìsúnmọ́, agbára ṣẹ́gun kó wọnú mi lọ. Gbogbo yẹn tó gbé sókè, lórúkọ Jésù, kan rí ògo ńlá. Lórúkọ Jésù, kan rí ohun ẹ̀ńdọ̀ ńlá. Ìyanu rẹ kó farahàn ní orúkọ Jésù. Ká kí ọkọ oríire màyíra ìtàwó kàpá òrìṣìdá fratike protoshi kàtàlíkà kòtó fìrìtìkè prakapa. Gbogbo tí ń bẹnu àṣà, lórúkọ Jésù, mo ní kó sàn ní okùnrin káàgì káàtà brata. Gbogbo tó ń gbàládùá, lórúkọ Jésù, kó wá wẹ́rẹ́ ní orúkọ Jésù. Kọ́lọ́n kó ṣe tiẹ̀ wẹ́rẹ́ ní orúkọ Jésù. Kọ́lọ́n kó ṣe tiẹ̀ wẹ́rẹ́, kó bọ́ sí fún ẹ láyé ní orúkọ Jésù. Kó bọ́ sí fún ẹ láyé ní orúkọ Jésù. Kó rí tiẹ̀ gbà, kó rí tiẹ̀ ṣe, òní gbàgbànú àdúrà ní orúkọ Jésù. Kó rí pàṣẹ àdúrà, ìyanu kó ṣẹlẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ ti jẹ́ ká tètè kúrò ní party wa yẹn. Hallelujah. Ká tètè dé. Àwọn ká tètè ìkan méjì, ká tètè dé aago 8 àtàgò 1. Àdúrà wa gbà.